Ní ṣe ọ̀rẹ́ bá rìn, ẹ farabalẹ̀ kẹ́ bá mi wo fídíò yìí o. Ẹ wo ọ̀rẹ́ ìyàwó, ọ̀rẹ́ ìyálé yìí o. Ẹ wo ọ̀rẹ́ ẹni ní í ṣe ni o, kò sí rọ́ńbẹ́ o. Ẹ rí pé ó ń ṣí purse, ó ṣẹ̀ṣẹ̀ ń ṣí purse, ó mú owó yẹn, owó tó fẹ́. Ẹ wo, ṣẹ́ tí rí, ṣẹ́ rí bó ṣe fi owó yẹn pa ọ̀rẹ́ ẹ̀ lára? Ẹ bá wa share fídíò yẹn, jẹ́ kí fídíò yìí kó kan woman yìí lára. Tí nǹkan bá ṣe woman yìí ní 50 years lẹ́nìí, madam, máa drag yín. Tí nǹkan bá ṣe woman yìí ní 30 years lẹ́nìí, a máa drag yín. Kí ló dé? Ṣọ̀rẹ́ ní yín ni àbọ̀tà? Ẹ bọ́ta, ẹ explain bówó yẹn ṣe jẹ́ fún wa. Ní ṣe ọ̀rẹ́ bá rìn, ẹ farabalẹ̀ kẹ́ bá mi wo fídíò yìí o. Ẹ wo ọ̀rẹ́ ìyàwó, ọ̀rẹ́ ìyálé yìí o. Ẹ wo ọ̀rẹ́ ẹni ní í ṣe ni o, kò sí rọ́ńbẹ́ o. Ẹ rí pé ó ń ṣí purse, ó ṣẹ̀ṣẹ̀ ń ṣí purse, ó mú owó yẹn, owó tó fẹ́. Ẹ wo, ṣẹ́ tí rí, ṣẹ́ rí bó ṣe fi owó yẹn pa ọ̀rẹ́ ẹ̀ lára? Ẹ bá wa share fídíò yẹn, jẹ́ kí fídíò yìí kó kan woman yìí lára. Tí nǹkan bá ṣe woman yìí ní 50 years lẹ́nìí, madam, máa drag yín. Tí nǹkan bá ṣe woman yìí ní 30 years.